Mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ojúmọ́ rẹ ni ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ìgbéga láṣẹ Elédùmarè. Àtúnkìyàn wípé a kú ọjọ́ ìṣẹ́gun níyì. Oṣù yìí ó kù ọjọ́ 5 péréte kóṣù yóò káàdì ńlẹ̀. Oṣù ìdajì ọdún òlọ náà ní ẹgbẹ́ la máa kọrin pé bàbá tí ń bá yan mú ya láì mọ́ọ́dé ìlàjì àkọ́kọ́ ọdún yìí ò mú làájá pẹ̀lú ewu ẹ̀rù ikú àti ìdágìrì. Àánú mo rí gbà, ogun ti gbá wọn kan mi. Àánú lèmi àti yín rí gbà níwọ̀nba ọjọ́ 5 tó wá kù yìí. Wọn ní fi gbogbo àṣà wátì láṣẹ Elédùmarè. À ń kí yín kàbọ̀ sórí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV, níbi tí a ti máa fún yín láwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan lórí ìkànnì tá a wà yìí. Ẹ mọ́ kúrò ń bẹ̀. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, Oyèlẹ́kọ̀ọ́ lórúkọ bàbá tó bí lọ́mọ olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí. Ọmọ ara akéde mímọ̀ tó méjọ mẹ́rin ní sílẹ̀ ẹ̀kọ́ kì í ṣìnà. Ìṣọ̀lá akérèfé ní ṣọ̀gbọ́n yẹn náà rèé ló ti dé sórí àkọ́tún ètò yìí. Ẹ wọ́ ẹ ti mọ̀ pé lábala ní ètò yìí, lábala àkọ́kọ́ náà láà fún yín láwọn kókó inú ìròyìn ọ̀hún náà. Àti kó ìròyìn yẹn dé, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní fún yín ní àwọn kókó inú ìròyìn ọ̀hún náà láàárọ̀ níyì. Àwọn nínú ìwé ìròyìn Vanguard, nínú ìwé ìròyìn Vanguard lórílẹ̀‐èdè Nàìjíríà, kọ́ lọ́wọ́ tún ṣàánú wa o. Dọ́là tún ti ti náírà, ó ti tì í ṣubú o. Ìtìkùtì wá ní lásìkò yìí báyìí. Kódà nígbà tó ti ṣubú tán, ó lù ú lálùkì débi pé ó tún ṣàǹfàṣẹ. Èló ló ń ṣe dọ́là sówó náírà kan? Òun inú ìwé ìròyìn Vanguard, ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí tó ń ṣẹlẹ̀ báyìí báyìí. Nínú ìwé ìròyìn Vanguard náà bákan náà, ẹ wo ẹni èèyàn bá lè dámú níṣẹ́ lèèyàn ń bẹ́ẹ̀ báyìí o. Ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti tòṣòwò TUC, wọ́n ti ń padà wá bẹ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà rẹ̀ Bọ́lá Ahmed Tinubu pé dákun dábọ̀, ó yá àṣàkọ́mọ̀ fún wa ní owó tí ò tó 250, ìyẹn 250,000 naira ni wọ́n bẹ̀rẹ̀ pé kó bá wọn bọ̀wọ́ lù. Nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ òní yìí, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ti sọ pé nítorí ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, mi ò lè sùn, mi ò lè díjú báyìí, nítorí pé mo fẹ́ kí ètò ààbò kó fẹsẹ̀ múlẹ̀ dáadáa lórílẹ̀-èdè Nàìjíríà yìí. Ẹ wo àṣírí ti tú o wípé wọ́n fẹ́ yọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò nípò. Olóyè kan nínú àwọn aṣòfin àgbà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kaduna, Oyún Shehu Sani, òun ló ṣàlàyé rẹ̀, ló tú àṣírí fún wa. Òótọ́ sì ni kúlẹ̀kúlẹ̀ rẹ̀, ẹ gbọ́ nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ òní yìí. Gómìnà ìpínlẹ̀ Ògùn ó ti jáwé olúborí báyìí o. Bẹ́ẹ̀ bá ti ń sọ Your Excellency, ẹ̀ tún máa fi dìṣíà sí o. Gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, òun ni wọ́n ṣe kéde o gẹ́gẹ́ bí alága fún gbogbo àwọn gómìnà tí wọ́n wà ní apá gúúsù ilẹ̀ wa. Inú ìwé ìròyìn The Sun ló gbìyànjú jáde láàárọ̀ ní ìhín. Ẹ̀wọ̀ ikú tó ń pojú gbẹni, òwe ní ń pa fún ni báyìí o. Àwọn agbésùnmọ̀mí bí wọ́n ṣe ń pa kúkúrú náà ló ń pa gígùn, wọ́n ń pa láìlọ́wọ́, bẹ́ẹ̀ ni wọ́n ń pa wọ́n bọ̀rọ̀ kìíní ìlú. Ìròyìn ti gbé jáde wípé àwọn agbésùmọ̀mí wọ́n ti gbẹ̀mí lẹ́nu igbákejì ẹni tó jẹ́ ọ̀gá àgbà Ilé ẹ̀kọ́ fásitì tó jẹ́ gbajúgbajà ní ìpínlẹ̀ Sokoto, Usmanu Danfodio University, ìyẹn UDUS, wọ́n ti gbẹ̀mí lẹ́nu rẹ̀ o lánàá òde òní yìí ní ìròyìn ọ̀hún náà ló jáde. Ìwé ìròyìn Platform Times, ìjọba orílẹ̀-èdè China, kódà kò ní tẹ̀ ń ṣèjọba gan, ọmọ orílẹ̀-èdè China ó ṣetán o láti gba dúkìá orílẹ̀-èdè Nàìjíríà nítorí wípé owó tá a jẹ́ àfàìmúgbà tó ọmọ ti gbà ṣé ẹ mọ iye owó tá a jẹ orílẹ̀-èdè China tán. Ẹ wò ó kúlẹ̀kúlẹ̀ nínú ìwé ìròyìn Platform Times àgbọ̀ láàárọ̀ níyì láàrin fàákàjà tó wà láàrin orílẹ̀-èdè China àti orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n lọ ṣe ìdájọ́ náà ní orílẹ̀-èdè United Kingdom. Bákan náà, bí n bá kún bẹ́ẹ̀ nínú ìwé ìròyìn New Telegraph, àṣírí ti tú wípé Emefiele, ìyàwó rẹ̀ ní ń gbéṣẹ́ fún, agbéṣẹ́ fún ìyàwó rẹ̀ àti àbúrò ìyàwó rẹ̀ yẹn, àwọn bàbá ìyàwó ẹ̀ tí wọ́n máa ń pè bàbá ìyàwó mi, bàbá ìyàwó mi, àwọn náà ní ń gbéṣẹ́ fún o látara àwọn ẹ̀sùn tuntun kan eléyìí tí wọ́n tún ṣẹ̀ gbé jáde lórí Emefiele. Àwọn ìròyìn wọ̀nyí òun náà ni a mọ̀ mú wá sí ojú ìwòran yín àti sétìgbọ̀n yín láàárọ̀ òní yìí. Ẹ má kúrò mẹ́, ẹ já lọ sórí pápá náà ká lọ gbọ́rọ̀ nípa ti eré ìdárayá. Ẹ ṣáàjà máa ṣe jẹ́jẹ̀jẹ́, ẹ má jà fọ́jú fóònù wa ń bọ̀.
Ẹ kú ojúmọ́ ní gbogbo tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnbí àjùrẹ́bí àtòdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà àti dé sábàlá tá a pè ní láti orí pápá BGI TV. Níbi làá ti máa fún yín níròyìn eré ìdárayá kìtì yín má bàa dì sí àwọn ìròyìn eré ìdárayá tí wọ́n ti jáde mọ́júmọ́ òní. Ọ̀yá, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ ètò dùn ní mímì kì í ṣe àìmọ̀fólókò àfi tí mi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi ní kọ́kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ wo, ẹ jẹ́ ń tẹ̀síwájú. Ẹ tí mo bá ti máa ń ṣe wípé ilé láti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde nípa ti àwọn ìròyìn eré ìdárayá. Ó yá, nípa ti bí wọ́n ṣe ṣe àfihàn ife ẹ̀yẹ tí ikọ̀ agbábọ́ọ̀lù Rangers tí wọ́n gbà lánàá níbi ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà. Ó dá, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé àwọn gan báyìí ni wọ́n ti wá ń ṣe ìlérí pé àwọn tí ń ṣe ìgbáradì fún ìdíje CAF Champions League, gẹ́gẹ́ bí wọn yóò ṣe máa kópa níbi ìdíje náà nínú oṣù kẹjọ ọdún tí a wà yìí. Ẹ sì mọ̀ wípé ẹni tó bá gba ìdíje NPFL torílẹ̀-èdè Nàìjíríà ló máa láǹfààní láti lọ ṣojú orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje náà. Ẹni tí wọ́n ṣe ọ̀gá àgbà tó dàbí adarí fún ikọ̀ agbábọ́ọ̀lù náà àti àwọn èèyàn gbòógì nínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí ni wọ́n ti wá ń sọ di mímọ̀ lánàá òde yìí fún àwọn oníròyìn níbi tí wọ́n ti ń ṣe àfihàn ife ẹ̀yẹ Nigeria Professional Football League èyí tí wọ́n gbà ní ìlú Enugu lánàá. Níbẹ̀ ló ti dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tí wọ́n dàbí èjìká tí wọ́n jẹ́ kí aṣọ kó bọ́ lọ́rùn àwọn. Bákan náà ni wọ́n dúpẹ́ lọ́wọ́ àwọn alátìlẹyìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Enugu Rangers láti rí i pé wọ́n gba ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà. Alákòótán wa sọ di mímọ̀ pé ẹ wò ó, pẹ̀lú ibi tá a dé dúró yìí, àwọn àmà sọ di mímọ̀ fún yín wípé àti dúró síbẹ̀ o, a sì ń tẹ̀síwájú. Tá bá ń sọ̀rọ̀ nípa bí a ṣe máa ṣe dáadáa sí ní ilẹ̀ adúláwọ̀. Yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Enugu Rangers tí wọ́n ṣẹ̀ jẹ́ ọba fún gbogbo àwọn akẹgbẹ́ wọn níbi ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ síbi eré sísá tó ń wáyé lọ́wọ́lọ́wọ́ yìí ní ilẹ̀ adúláwọ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Tóbi Amúsàn ló ti léwájú fún àwọn obìnrin tí wọ́n ń jẹ́ eléré láti gba àmì wúrà níbi ìdíje kan tí wọ́n pè ní African Senior Athletics Championship èyí tó wáyé ní ìlú Daula. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ lọ́jọ́ Ajé àná, Tóbi Amúsàn àti àwọn èèyàn bíi Justina Tima Godbless àti Ọláyínká Ọlájídé ni wọ́n sáré yìí papọ̀ láti rí i pé wọ́n gba àmì Wúrà fún orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, níbi eré náà láti rí orílẹ̀-èdè Liberia, Ghana, wọ́n mú ipò kejì àti ipò kẹta tẹ̀lé ra wọn. Ẹ má gbàgbé pé orílẹ̀-èdè Nàìjíríà ni wọn kò tí pàdánù níbi ìdíje yìí rí láti ọdún 2018 tí wọ́n ti ń bá bọ̀. Tóbi Amúsàn ó pẹ̀lú àwọn tí wọ́n gbà á lánàá òde yìí. Táwa sọ̀rọ̀ nípa ti àwọn ọkùnrin, ó ṣe bẹ́ẹ̀, ó fẹ́ sapá kan jà mọ́ bí àwọn obìnrin wa ṣe gba wúrà, àwọn ọkùnrin wa silver ni wọ́n gbà lánàá nígbà tí àwọn náà mú ipò kejì láti rí pé àwọn náà wọ́n gba nǹkan wálé fún orílẹ̀-èdè Nàìjíríà. Orílẹ̀-èdè Ghana ni wọ́n gba àmì wúrà nípa ti àwọn eléré sísá ọlọ́kùnrin, nígbà tí orílẹ̀-èdè Ivory Coast wọ́n mú ipò kẹta, nígbà tí orílẹ̀-èdè Nàìjíríà wà ní ipò kejì. Ẹ jẹ́ kí n kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n lọ sí orílẹ̀-èdè France níbi tí wọ́n ti ń sọ di mímọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Olympique Marseille wípé àwọn ti gbà pẹ̀lú ẹni tí í ṣe akọ́nimọ̀ọ́gbá àná nínú ikọ̀ agbábọ́ọ̀lù Brighton, ìyẹn Roberto De Zerbi. Òun ni yóò máa jẹ́ akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Olympique Marseille lánàá òde yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kéde rẹ̀, Olympique Marseille ni wọ́n sọ di mímọ̀ pé àwọn tí ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn ènìyàn tí ọ̀rọ̀ náà kàn láti rí pé gbogbo ọ̀rọ̀ yìí ó wá sí ibi tó yẹ kó dúró sí, láti rí pé arákùnrin yìí ó bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ lójú pẹrẹ ní ọ̀sẹ̀ mélòó kan sí ìgbà tí a wà yìí. Bí ẹ kò bá gbàgbé, De Zerbi yìí ló ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Brighton ní dé ipò kẹfà láti rí pé àwọn náà wọ́n gbìyànjú láti rí ọwọ́ wọn níbi ìdíje English Premier League ọdún 2022-2023. Bákan náà, ẹ má gbàgbé pé Brighton yìí ni wọ́n parí sí ipò 11 ní sáà tí ó kọjá. Eléyìí ló jẹ́ kí De Zerbi sọ pé òun pínyà pẹ̀lú àwọn ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ní báyìí, kò jẹ́ tuntun mọ́ o, òun ni yóò máa jẹ́ akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Olympique Marseille. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi ìdíje Copa America. Níbi ìdíje Copa America, Neymar Junior òun ni ó ti ń sọ di mímọ̀ nígbà tó tutọ́ sókè fi ojú gbà á ní pé kí ló dé tí wọ́n ṣe yọ Vinicius Junior níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Costa Rica. Wọ́n ní ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Brazil ni wọ́n bẹ̀rẹ̀ ìdíje tiwọn níbi ìdíje Copa America lánàá òde yìí. Àmì òdo-òdo ni wọ́n gbá pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù èyí tí wọ́n kojú wọn níbi tí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ti ń tẹ̀síwájú. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Brazil, ìyẹn Dorival Junior, ó ti ṣe bẹ́ẹ̀ ló ti yọ Vinicius Junior, ọmọ tí wọ́n ń sọ lọ́wọ́ yìí, láti lọ gbé ọmọdé kan wọlé, ìyẹn Endrick, láti rọ́pò rẹ̀. Ẹni ìgbésẹ̀ yìí, ìpinnu yìí ni kò dùn mọ́ Neymar Junior nínú, tó fi ṣe bẹ́ẹ̀ ló fi ké gbàjarè sókè pé kí leléyìí, kí ni wọ́n ń ṣe yìí, ní pé gbogbo àwọn nǹkan wọ̀nyí kò yẹ kó máa wáyé lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ẹ wo Neymar ń bínú lọ́wọ́ yìí o, ẹ bá wá epo kẹfì rọ̀ torí pé ìbínú rẹ̀ ó ti fẹ́ máa gba ayé kan. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Messi gangan. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé Messi fúnra lára rẹ̀ ó ti sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀ sókè, ó ní ẹ wò ó, Olúwa ló yàn mí, èmi kọ́ mo yanra mi. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ fún àwọn oníròyìn ní àná nígbà tí ó mẹ́nu bà ẹ̀bùn tọ́lọ́run jogún fún láti ọ̀run wá, ó wá sọ di mímọ̀ fún àwọn oníròyìn pé ohun tí ẹ mọ̀ rèé o, kì í ṣe wípé mo dá ilé ayé bá ẹ̀bùn tí mò ń lò yìí, ṣùgbọ́n wọ́n kọ ẹ̀bùn yìí mọ́ mi láti ọ̀run ni, àti pé Ọlọ́run gangan ló yàn mí ságbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ló jẹ́ kí n máa ṣe gbogbo ohun tí mò ń ṣe pẹ̀lú ìrọ̀rùn láàrin àwọn ẹlẹgbẹ́ mi. Bẹ́ẹ̀ bá gbàgbé, ẹni ọdún 37 òun ni Messi tó sì wà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina lọ́wọ́ yìí níbi ìdíje Copa America èyí tó ń wáyé ní orílẹ̀-èdè US. Níbi tí ó ti ń sọ̀rọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọn yóò máa gbá láìpẹ́ yìí, ó ti sọ di mímọ̀ pé ẹ̀bùn tí ó wà lọ́wọ́ mi yìí kì í ṣe wípé èmi fúnra lára mi mo rọ́, ṣùgbọ́n Ọlọ́run ló fi rán mi láti ọ̀run. Ó ní òtítọ́ ọbẹ̀ ni pé gbogbo ìgbà ni èmi gan máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní pé gbogbo ohun tí mò ń gbé ṣe lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ó kọjá ìmọ̀ àti òye mi. Bí ẹ kò bá gbàgbé pé Messi ló ti jẹ́ agbábọ́ọ̀lù tó ti rí ọwọ́ mú jù lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá.
tó ti gba Ballon d'Or mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀, ó sì ti gba ife ẹ̀yẹ lóríṣiríṣi tó ti pé 44 lẹ́yìn tí ó gba èyí tó gbà fún ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami. Ó sì ṣeéṣe kó pé 45 báyìí ó tó bá láǹfààní láti gba ìdíje Copa America. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ nípa ti ọ̀rọ̀ Messi. Jẹ́ ká lọ síbi tí ó ti ṣẹlẹ̀ lánàá. Nǹkan ṣẹlẹ̀ ọ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Italy àti Croatia níbi tí wọ́n ti gbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan. Luka Modric, ẹni tí ń ṣe balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Croatia, ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, nígbà míì ọ̀rọ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá a máa ṣe bíi pé kò fẹ́ tán, a máa ṣe apá kan jà mọ́, ṣùgbọ́n gbogbo ẹ̀ gbogbo ẹ̀ àti fi lé Ọlọ́run lọ́wọ́, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ lánàá nígbà bí wọ́n ṣe ń tẹ̀síwájú níbi ìdíje Euro 2024. Luka Modric òun ló sọ eléyìí lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè rẹ̀ tí wọ́n gbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan pẹ̀lú orílẹ̀-èdè Italy lánàá òde yìí. Bí ẹ kò bá gbàgbé ní pé Luka Modric yìí òun ló kọ́kọ́ gbá góòlù kan wọlé níbi tó ti rí àǹfààní abala goli ń wò mí kí n gbà sí ọ, tó ti gbá pẹ́nátì náà wọlé, ṣùgbọ́n wọ́n mú o, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ́yìn ó tún gbà wọlé, ó fi fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè rẹ̀ ní ẹyọ kan tí wọ́n fi ń léwájú. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ́yìn orílẹ̀-èdè Italy wọ́n gbá góòlù náà wọlé o nígbà tó kù ìṣẹ́jú díẹ̀ tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà kò tẹnubọ epo. Eléyìí ló fi ṣẹ́ orílẹ̀-èdè Croatia ni wọ́n fi ṣẹ́ wọn léegun ẹ̀yìn. Luka Modric ló ti wá sọ di mímọ̀ pé eléyìí kò sọ wípé kí n padà lẹ́yìn bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá o, màá sì máa tẹ̀síwájú pẹ̀lú gbogbo ohun tí mò ń ṣe. Mi ò dẹ̀ tí fàdàgbà ètò rọ̀, mo sì ń tẹ̀síwájú lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n ń lépa Victor Osimhen wípé kó máa bọ̀ lọ́dọ̀ wọn níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ni wọ́n ti ń gbèrò láti ṣe bẹ́ẹ̀ láti mú àdínkù bá iye owó tí wọ́n gbé lé Victor Osimhen lórí? Ibi tọ́rọ̀ dé dúró yìí, Victor Osimhen ní ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Napoli ni wọ́n ti ń sọ di mímọ̀ pé lóòótọ́ àti lódodo €150 million lágbélé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n báyìí à ti ń gbìyànjú láti já wálẹ̀ sí €100 mílíọ̀nù, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ fún àwọn oníròyìn. Wọ́n ní gbogbo eléyìí ló wáyé látàrí bí àwọn ò ṣe rí àwọn èèyàn kí wọ́n máa lé Victor Osimhen bó ṣe yẹ kí wọ́n máa lé láti rà á kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ṣùgbọ́n gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ọ̀rọ̀ ti délẹ̀ báyìí, wọ́n ní àwọn máa dí owó rẹ̀ kù. Àwọn bíi ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, Arsenal, PSG, gbogbo wọn ló ti fìfẹ́ hàn láti rí pé àwọn fẹ́ ṣe kíni, àwọn fẹ́ ra Victor Osimhen sínú ikọ̀ agbábọ́ọ̀lù wọn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Victor Osimhen. Ìdíje Euro 2024 ń tẹ̀síwájú, àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ wáyé lánàá tí ṣe ọjọ́ Ajé. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé orílẹ̀-èdè Spain wọ́n na Albania pẹ̀lú àmì ayò 1-0. Croatia àti Italy wọ́n gbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan ni wọ́n gbá lánàá. Ní báyìí níbi ìdíje Copa America, Uruguay wọ́n na Panama pẹ̀lú àmì ayò 3-1. Colombia wọ́n na Paraguay pẹ̀lú àmì ayò 2-1. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá abẹ yẹn. Ṣùgbọ́n lánàá náà níbi ìdíje Copa America, orílẹ̀-èdè Brazil 0-0 ni wọ́n gbá pẹ̀lú Costa Rica. Ìdíje Euro 2024 ó ń tẹ̀síwájú níbi tá a dé dúró yìí. Netherlands àti Austria wọ́n máa gbiná wojú ara wọn lénìí. France àti Poland wọ́n máa gbiná wojú ara wọn lénìí. England àti Slovenia èyí náà ni kò ní dọ̀la. Denmark àti Serbia wọ́n á ṣe bẹ́ẹ̀, wọ́n á gbiná wojú ara wọn. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé lénìí wọ́n ti mọ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti pèrègede. Spain wọ́n ti pèrègede, Italy wọ́n ti pèrègede, Italy wọ́n ti pèrègede, orílẹ̀-èdè Germany náà àwọn náà wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti pèrègede. Ẹni náà la máa mọ àwọn tó máa pọ̀ wọ́n láti lọ darapọ̀ mọ́ wọn ní ìpele tó kàn gẹ́gẹ́ bí a ti ṣe kọ̀wé rẹ̀. Ó yá ní ọ̀ṣun ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, a dúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wa kò ní bàjẹ́. Níbi làá rí mọ́ fún ti abala láti orí pápá BGI TV níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ máa ṣeré ìdárayá lóòrèkóòrè kára yín lè máa jí pépé lóòrèkóòrè. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá, ó wáyọ̀ láwọn máa ṣe, àní ṣe nǹkan burúkú. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú mímọ́ ọgbọ́n. Ẹ má yí kúrò.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ní káàbọ̀ látòrí pápá dá mi lójú wípé ẹ̀jẹ̀ gbádùn ìròyìn eré ìdárayá eléyìí tí a mú wá fún yín ní òwúrọ̀ òní yìí. Ẹ kọ́mọdé náà pẹ̀lú ní pápá òdìnnú ìwé ìròyìn láàárọ̀. Nínú ìwé ìròyìn Vanguard ló gbé jáde ò bí dọ́là bó ṣe ṣá náírà nífàṣẹ lóòrọ̀ níyìí ni wọ́n sọ pé lánàá òde òní yìí ni owó náírà wa ló tún sọ agbára nù níbi tó nágbára dé tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ní ₦1,495 sí owó dọ́là kan lópin ọ̀sẹ̀. Ṣùgbọ́n nígbà tó máa di àná ọjọ́ ajé Monday, bí ìlú bàrà báyìí ni owó dọ́là ló lu owó náírà ilẹ̀ wa nígbà tí wọ́n kéde rẹ̀ látọwọ́ àjọ tó ń rí ṣe ètò pàṣípàrọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tí wọ́n sì sọ pé lọ́wọ́lọ́wọ́ báyìí owó náírà wa ìdá 4 ó lé díẹ̀ ló tún ti gùn lé lórí, ìpè ₦1,505 òun náà ni ogun orí rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ní bí wọ́n ṣe ṣe àpèjúwe rẹ̀ láàrin ọjọ́ sí ọjọ́, ó ní owó dọ́là ló ń lu owó náírà ní ìlùkulù tó sì ń yímọ inú ẹrọ̀fọ̀. Kélédùmarè kó bá wa wo owó náírà, kó wò ó sàn, bóyá kóun náà tẹ lọ gbé wéètì tí wọ́n máa ń gbé, kóun náà lè fi ní okun àtàgbára. Ẹ wò ó, lórí ọ̀rọ̀ owó dọ́là eléyìí tí ó ń lo owó náírà wa mọ́lẹ̀ tó ń jẹ́ kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà kó máa rí bó ṣe ń rí yìí, èyí tó fi mú káwọn òṣìṣẹ́ tí wọ́n fi ń béèrè fún àfikún owó oṣù òṣìṣẹ́ tó kéré jùlọ. Ẹ̀ wá gbọ́ báyìí, inú ìwé ìròyìn Vanguard náà bákan náà gbélé náà jáde. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC àti TUC lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti ń rawọ́ bẹ̀bẹ̀ dọ̀bálẹ̀ fún ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, pé àfi kó fi ìfẹ́ wọn sórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí pé àwọn ti rí pé àwọn ò ṣàkọmọ́ bẹ́ẹ̀ làwọn ò lágídí mọ́ o. Àwọn ń bẹ Bọ́lá Ahmed Tinubu ni pé kó fọwọ́ sí 250 yẹn, 55 50,000, ₦250,000, ìyún 250,000 náírà, láti lè jẹ́ kí ó jẹ́ owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ tí wọn yóò máa gbà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Nígbà tó ń bá àwọn akọ̀ròyìn ìwé ìròyìn Vanguard sọ̀rọ̀ kan lára àwọn tó wà nínú ẹgbẹ́ òṣìṣẹ́ NLC náà tó wá jẹ́ ààrẹ fún àwọn tó ń ṣòwò nípa àwọn ohun àlùmọ́nì inú ilẹ̀ yún ọmọọba Adéwálé Adéyanjú náà ló sọ wípé àwọn gómìnà gangan gangan báyìí, epo ẹ̀dá òun náà ni àbá máa pè wọ́n, nítorí pé bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n bá roko lọ sápá bíbá, ó ṣeéṣe káwọn náà kí wọ́n roko lọ sí ọ̀nà tí ò tọ́ o. Èyí náà ló fi wá ń pè pé àfi kí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà kó fi ìfẹ́ hàn sí àwọn aráàlú nípa fífi owó kún owó oṣù àwọn òṣìṣẹ́. Tá ò bá gbàgbé, ìdúnàdúrà ti bẹ̀rẹ̀ sí láàrin wọn látòrí 30,000 eléyìí tí wọ́n gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Níbẹ̀ ni wọ́n gbé lọ wípé ó dá o, iye táwọn ò nágbára, ìgbà tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà sọ pé iye táwọn ò nágbára òun náà ni 2,050 ní ẹgbẹ̀rún, òun náà ni wọ́n sọ fún wọn pé wọn yóò máa san. Ṣùgbọ́n ohun tí ẹgbẹ́ òṣìṣẹ́ sọ pé rárá o, àwọn ò fẹ́, àwọn ò gbàṣẹ́ o. Ó ní ọ̀dà o, ẹ jẹ́ ká fún yín ní 50, 60,000 yẹn, 60,000. Àná àwọn ò gbàṣẹ́ o. Ó dà o, ìjọba bá tún ní ọ̀dà ká má pàdé mọ́ o, ẹ jẹ́ ká fún yín ní 62,000 naira, 2,060 náírà. Ọ̀nà àwọn ò gbà. Ìjọba ní ẹ̀wọ̀ bẹ́ẹ̀ bá wá gbà nǹkan mi lẹ́gbàá o. Nítorí ẹ̀ lọ́sẹ̀ sọ pé ó dà báyìí, àti ń rawọ́ ẹ̀bẹ̀ sí àwòṣàkọ́mọ́ o, ẹ̀bẹ̀ láǹbẹ̀ àdé orílẹ̀-èdè wa Nàìjíríà kí wọ́n bọ̀wọ́ lu 250,000 gẹ́gẹ́ bí owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ lórílẹ̀-èdè wa Nàìjíríà. Bá a ṣe ń pariwo owó, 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 ètò ọrọ̀ ajé, ètò ọrọ̀ ajé, ètò ààbò náà wà ń bẹ̀ o. Èyí náà ló fi mú kí àwọn gómìnà gómìnà lápá gúúsù ilẹ̀ wa ṣe ìpàdé lánàá yìí, tí wọ́n sì yan aṣáájú wọn tí yóò máa tukọ̀ ẹgbẹ́ àwọn gómìnà lápá gúúsù ilẹ̀ wa. Dàpọ̀ Àbíọ́dún, gómìnà ìpínlẹ̀ Ògùn, òun náà ni wọ́n dìbò yàn gẹ́gẹ́ bí alága tí yóò máa jẹ́ alága fún àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn gómìnà ní apá gúúsù ilẹ̀ wa.
Tó sì jẹ́ pé Chukwuma Soludo, gómìnà ìpínlẹ̀ Anambra, òun ni igbákejì rẹ̀ lọ́jọ́ ajé Monday yìí. Òun náà ni àwọn gómìnà náà ni wọ́n ṣe ìpàdé nílùú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Níbẹ̀ ni wọ́n ṣe ìpàdé òun náà tó yóò fẹ́ tó ìpàdé oníwákàtí 5. Àwọn gómìnà 13 ni wọ́n wà níbẹ̀ pẹ̀lú àwọn igbákejì mẹ́ta ni wọ́n wà níbẹ̀. Lára wọn òun náà ni gómìnà ìpínlẹ̀ Ògùn, gómìnà ìpínlẹ̀ Edo Godwin Obaseki, Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́, Alex Otti Abia, Babájídé Sanwó-Olú ti ìpínlẹ̀ Èkó, Adémọ́lá Adélékè ti ìpínlẹ̀ Ọ̀ṣun, Francis Nwifuru Ebonyi, Peter Mbah ti Enugu, Dóyè Bìrì Bayelsa àti Umo Eno Akwa Ibom àti àwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò wípé àwọn gómìnà yìí náà ni wọ́n pè fún ìdásílẹ̀ àwọn ọlọ́pàá tí yóò jẹ́ ti ìpínlẹ̀, tí wọ́n sì rawọ́ bẹ̀bẹ̀ fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti lè bọ́wọ́ lu eléyìí kí ó di ṣíṣe. Lórí ọ̀rọ̀ yẹn náà ló mú mi wọnú eléyìí. À ń jèkúrú kó tán láwo, àwọn kan rèé tí wọ́n tún sì ń gbọ́wọ́ ẹ̀ sí o. Ìkú tó sì ń kojú gbẹ ni òwe báyìí òun náà ní pa á fún ni. Ìwé ìròyìn Leadership òun ló gbélé jáde láàárọ̀ níyò. Kélédùmarè ó ṣàánú, ọlọ́mọjà ara ní fẹsẹ̀ sí májà sí ni lọ́jọ́ tí ebi ń pọ̀nà. Àwọn agbésùmọ̀mí wọ́n mà ṣekú pa igbákejì ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ fásitì Usman Dan Fodio ní ìpínlẹ̀ Sokoto. Ìròyìn gbé jáde wípé ọ̀jọ̀gbọ́n Yusuf Saidu tó jẹ́ igbákejì ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ yìí, òun náà ni wọ́n gbẹ̀mí lẹ́nu rẹ̀ gẹ́gẹ́ bí àtẹ̀jáde tó jáde lọ́jọ́ Ajé Monday àná yìí. Ọ̀jọ̀gbọ́n Saidu òun náà ni wọ́n ṣe ìkọlù sí nígbà tí ó rìnrìn àjò láti ìpínlẹ̀ Sokoto lọ sí Kaduna. Níbẹ̀ ni wọ́n ti sọ wípé àwọn agbésùmọ̀mí wọ́n ṣe ìkọlù sí, tó sì jẹ́ ohun tí ó bani nínú jẹ́ púpọ̀ púpọ̀. Àwọn tí wọ́n jẹ́ alákòóso fún ilé ẹ̀kọ́ yìí ni wọ́n gbé ìròyìn ọ̀hún náà jáde, tí wọ́n sì ṣàpèjúwe ọ̀jọ̀gbọ́n Yusuf gẹ́gẹ́ bí èèyàn dáadáa àti ẹni tó gbẹ̀sìn tó sì mọ Ọlọ́run ní òtítọ́. Wọ́n ti wá fi àwọn àtẹ̀jíṣẹ́ ìbánikẹ́dùn ránṣẹ́ sí àwọn mọ̀lẹ́bí rẹ̀ pé wọ́n kó àtẹ̀mọ́ra pé bó tilẹ̀ jẹ́ ó dùn àwọn náà gidigidi gan, nítorí pé ọ̀jọ̀gbọ́n yìí òun ni ó jẹ́ èèyàn gidi ní inú ilé ẹ̀kọ́ ọ̀hún. Látara bẹ́ẹ̀, òun náà ló mú mi mú ìròyìn eléyìí náà láàárọ̀ níyò. Níbẹ̀ ni wọ́n ti sọ wípé ohun kan tó jẹ́ ohun àlùmọ́ọ́nì orílẹ̀-èdè Nàìjíríà kan tó jẹ́ dúkìá orílẹ̀-èdè Nàìjíríà tí ń bẹ lórílẹ̀-èdè United Kingdom, pé òǹdókòwò kan láti orílẹ̀-èdè China yóò gbẹ́sẹ̀ lé o. Ilé ẹjọ́ ni wọ́n pa á láṣẹ bẹ́ẹ̀ lẹ́yìn ìgbà tí ìdókòwò tí ń bẹ láàrin òun àti orílẹ̀-èdè Nàìjíríà tó tó 70 mílíọ̀nù dọ́là tí wọ́n wọ́gi lé. Wọ́n ní àwọn dúkìá tó jẹ́ tó orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sọ yìí ló wà ní ìlú Liverpool, tí wọ́n sì sọ pé bí wọ́n bá ta àwọn dúkìá méjèèjì yìí, ohun tí wọ́n yóò jẹ́ òun náà ní mílíọ̀nù 1.7 euro, òun náà ni wọ́n pe iye rẹ̀. Wọ́n ní bí ìṣẹ̀lẹ̀ òun náà bó ṣe ṣẹlẹ̀ lélẹ́yìí o, ẹni tó jẹ́ òǹdókòwò òun náà tí orúkọ rẹ̀ jẹ́ Zogezan Vuchenki, òun náà ni ó ṣe ìdókòwò pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Ògùn lórílẹ̀‐èdè Nàìjíríà ń bì báyìí, tó gbẹ́jọ́ ń lọ ní ọjọ́ 14 oṣù kẹfà ọdún tá a wà nínú rẹ̀ yìí lọ sí ilé ẹjọ́ kan tó wà ní ìlú London lórílẹ̀‐èdè United Kingdom. Nígbà tí wọ́n ṣe iṣẹ́ ìwádìí ni wọ́n sọ wípé ṣé rí o, ìàsọyépọ̀ wà láàrin wọn àti ìjọba ìpínlẹ̀ Ògùn àti òun fúnra rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà pé lórí iṣẹ́ àkànṣe yìí o tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, ọdún 3 òun náà ni wọ́n yóò fi ṣe o. Lẹ́yìn rẹ̀ ni wọ́n sọ wípé Zongezan yìí ló ní ìdá 60 nínú àwọn iṣẹ́ àkànṣe, 60%. Nígbà tí wọ́n sì rí i pé lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ń ṣe àwọn iṣẹ́, nígbà ó ní ìjọba ìpínlẹ̀ Ògùn ló bá yọ ṣọ́ọ̀kì kúrò lẹ́sẹ̀ òǹdókòwò yìí, lọ́sọ pé òun ò bá ṣiṣẹ́ mọ́ o. Ẹ ẹ ṣe máa wá sọ pé ẹ bá mi ṣiṣẹ́ mọ́ nígbà tíṣẹ́ ò tí ì parí? Ó dá o, bí wọ́n ṣe yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ rẹ̀ tí wọ́n fi ti Yorùbá tí wọ́n fi wọ́n, lòun náà bá fi ti ṣanṣan tún ìyẹn ti China ló bá fi wọ́n wọ́n o, ló wọ́ wọn lọ sí ilé ẹjọ́. Ilé ẹjọ́ tó wọ́ wọn lọ kò ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ilé ẹjọ́ tó ní ṣe tó wà ní orílẹ̀‐èdè United Kingdom, ibẹ̀ náà ni ilé ẹjọ́ ilé tí ó wọ́ wọn lọ síbẹ̀. Lẹ́yìn ìgbà tó wọ́ wọn lọ́bẹ̀ ni adájọ́ ti ń bẹ́ẹ̀ ló wá pàṣẹ pé ó dá o, àfi kí orílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n san owó eléyìí tí yóò tó 550.5 dọ́là mílíọ̀nù òun náà ní kí ó san fún wípé gẹ́gẹ́ bí owó gbà má bínú ilé tí yóò máa san. Ó dá, ẹ jẹ́ kí n tún mú eléyìí. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà rẹ̀ Bọ́lá Ahmed Tinubu ló mà ti sọ pé ìṣèjọba òun ò, àwọn ò ní sùn, bẹ́ẹ̀ ni àwọn ò ní wo nítorí ọ̀rọ̀ ètò ìdáàbòbò orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti sọ eléyìí pé ìṣèjọba òun náà yóò máa tẹ̀síwájú láti lè máa gbé ọgbọ́n àtinúdá kan kalẹ̀ láti lè máa jẹ́ kí pé ètò ààbò kó fẹsẹ̀ múlẹ̀ dáadáa lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ló sọ pé ẹ má tẹ̀jẹ́ àparọ́ tanra wá yẹ o, nítorí pé a ti rí àwọn èsì tó dáa pé ètò ààbò tí ń fẹsẹ̀ múlẹ̀ dáadáa lórílẹ̀‐èdè yìí. Ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà tó ń sọ̀rọ̀ níbi tí wọ́n ti ń ṣiṣọ́ lójú ètò kan tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò tí àwọn gómìnà ní apá gúúsù àríwá ilẹ̀ wa tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ ní apá ìwọ̀ oòrùn àríwá ni wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò. Ẹni tó ń ṣojú ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Kashim Shettima tó ń sọ̀rọ̀ níbẹ̀ ló ti sọ pé àwọn ti ṣe gbogbo iṣẹ́ ìwádìí wọn láti lè rí wípé kí ni nǹkan tó ń fà á gangan tí ètò ààbò tí ò fi fẹsẹ̀ múlẹ̀ dáadáa ní gbogbo apá àríwá ilẹ̀ wa, apá àríwá ilẹ̀ ìlà oòrùn àti ti ìwọ̀ oòrùn, ìyẹn North East àti North West, eléyìí tí ètò ààbò fẹsẹ̀ múlẹ̀. Lọ́wọ́n sì ti rí wípé látayébáyé látẹ̀yìnwá ló jẹ́ pé kò sí ìbásọyépọ̀ láàrin àwọn ìjọba àtàwọn aráàlú. Ibi tí ògiri bá sì ti lanu báyìí, aláǹgbá wọbẹ̀, àwọn aláǹgbá sì ń wọbẹ̀. Òun náà ni àwọn agbésùmọ̀mí yìí o. Àwọn sì ti ṣetán pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò láti lè rí wípé ètò ààbò ó fẹsẹ̀ múlẹ̀ dáadáa ní àwọn apá abẹ̀yẹn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wọ, ẹ jẹ́ kí n tún mú eléyìí náà nínú ìwé ìròyìn Daily Trust. Ní ẹni tó ti fìgbà kan jẹ́ aṣòfin àgbàdé ní ìpínlẹ̀ Kaduna, Shehu Sani, òun ló máa ti ṣàpèjúwe, ló ti wí pé ẹ wò ó, ẹ má jẹ́ àparọ́ tanra wa jẹ, wọ́n fẹ́ jẹ́ àga mọ́ Bọ́lá Ahmed Tinubu, wọ́n fẹ́ yẹ̀ ẹ́ mọ́ nídìí ni o. Ní kò pẹ́ kò pẹ́ yìí làwọn kan tí wọ́n jẹ́ olóṣèlú láti àwọn apá àríwá ilẹ̀ wa, ìyún àwọn náà tì ni wọ́n kóra wọn lógúnlógún, ni wọ́n lọ sí ìlú Daura, ni wọ́n lọ ṣe ẹ̀lẹ́mẹ̀yẹn sí ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ni wọ́n bá ṣàlàyé fún wa pé ìpàdé tí wọ́n lọ ṣe pẹ̀lú Buhari, ìpàdé bí wọn yóò ṣe yọ Bọ́lá Ahmed Tinubu kúrò lórí ipò lọ́dún 2027, òun náà ni o. Tá ò bá gbàgbé, gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kaduna, òun náà lọ́bẹ̀ o, Nasiru El-Rufai. Nasiru El-Rufai ni wọ́n sì fẹ́ fi jẹ mínísítà lọ́jọ́ kìíní àná tí wọ́n sọ pé rárá o, kò lè ṣeé ṣe. Eléyìí náà ló ń wáyé tí wọ́n kọ́ wọ̀rí pẹ̀lú àwọn kankan lọ lẹ́yìn ìgbà tí ò tiẹ̀ ti pé ọjọ́ kan tí Àtíkù Abubakar tó jẹ́ adíje gbòógì nínú ẹgbẹ́ òṣèlú alátakò tó lọ ṣe ẹ̀lẹ́mẹ̀yẹn sí Muhammadu Buhari. Kí ló lọ ṣe gangan bẹ́ẹ̀? Wọ́n níṣẹ́ tìrì wọ́n ti ń ṣe ìpàdé àsọyépọ̀. Wọ́n ní lára àwọn èèyàn tí wọ́n tún lọ sọ́dọ̀ Buhari náà ní gómìnà ìpínlẹ̀ Sokoto, gómìnà ìpínlẹ̀ Adamawa, kódà aṣòfin àgbà Aminu Tambuwal, Jibril Bindo àti àwọn kankan ni wọ́n lọ lọ́jọ́ ajé Monde àná yìí lónípòǹkẹ́lẹ́. Ẹni tó ti wá fi ìgbà kan jẹ́ aṣòfin àgbà tó ń ṣojú àárín gbùngbùn ìlú Kaduna yẹn, Sani Shehu, nígbà tí ó wà tí àwọn aṣòfin àgbà wà ní aṣòfin àgbà ẹlẹ́ẹ̀kẹjọ rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ló ti ṣíṣọ lójú ẹ̀, ló ti ṣe èké fún wa wípé wo ìpàdé tí wọ́n ń ṣe, wọ́n ṣe tó àti yọ Bọ́lá Ahmed Tinubu lórí ipò lóníjìgá, tí wọ́n fẹ́ gbé nǹkan tí wọ́n fẹ́ gbé gbẹ̀yìn, wọ́n fẹ́ gbèrú Bọ́lá Ahmed Tinubu látẹ̀yìnwá. Òun náà ní ìròyìn eléyìí tí ó jáde wá. Ẹ wọ́n kí n tó máa lọ láàárọ̀ níyì nínú ìwé ìròyìn New Telegraph, àṣírí kan mà tún ti tú o lórí ọ̀rọ̀ Emefiele. Ẹnìkan mọ̀lélànà òde òní ní ilé ẹjọ́ ilé tí ó jẹ́ lára àwọn ẹlẹ́rìí kan tí ó ń jẹ́rìí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹjọ́ tí wọ́n fi wọ́ gómìnà tẹ́lẹ̀ rí fún olú ilé ìfowópamọ́ ilẹ̀ wa Godwin Emefiele jáde. Ibẹ̀ náà ló ti ń sọ wípé lára àwọn eléyìí tí wọ́n máa ń gbé iṣẹ́ fún yẹn sí àkànṣe tó bá gbé jáde láti iléeṣẹ́ CBN jáde, ìyàwó rẹ̀ àti àbúrò rẹ̀, ìyá àbúrò ìyàwó rẹ̀ ní ń gbé e fún o, Michael Agbọ́rọ̀.
Tí ó jẹ́ ìkan lára àwọn ẹlẹ́rìí kejì, òun náà ni ó ń jẹ́rìí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Emefiele àti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, níbi tí wọ́n ti gbé lọ sí ilé ẹjọ́ tó jẹ́ ti ìjọba àpapọ̀ tó wà nílùú Àbújá, tó wà ní Maitama nílùú Àbújá. Ibẹ̀ náà ni wọ́n ti ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú rẹ̀ lánàá òde òní yìí. Ṣẹ́rí ọ̀rọ̀ ẹjọ́ yìí náà ni wọ́n gbé jáde lánàá, níbi tí àjọ EFCC tí wọ́n ti ń gbé ẹjọ́ tó tó 20 ẹjọ́ tí wọ́n fi ń tako Emefiele, látàrí wípé bí àwọn owó kankan bó ṣe pòórá, tí wọ́n sì sọ pé ó dọ́gbọ́n àlùmọ̀kọ́rọ́ sí owó tó tó mílíọ̀nù 602 dọ́là, tó sì parọ́ lórí rẹ̀. Agbòrò òun náà ni ó léwájú àwọn ẹ̀rí tí àjọ EFCC tí wọ́n gbé wá látọwọ́ ẹni tó jẹ́ agbẹjọ́rò wọn, Rotimi Oyedepo, tó jẹ́ ọ̀kan lára àwọn agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ibẹ̀ náà ni wọ́n ti sọ wípé ẹni tó jẹ́ tí wọ́n ń gba ẹ̀rí ní ilé ẹjọ́ yìí, tí wọ́n ń gbà ní ẹjọ́ ni wọ́n sọ wípé ó dọ́gba o pẹ̀lú àwọn ẹ̀rí tí wọ́n gbé wá ní oṣù kẹta ọdún yìí, tí wọ́n fi sọ wípé Emefiele ló gbé àwọn iṣẹ́ àkànṣe kan tó tó iṣẹ́ àkànṣe 55 ní iye tó jẹ́ pé iye rẹ̀ oní bílíọ̀nù bílíọ̀nù, tó sì gbé fún àwọn mọ̀lẹ́bí rẹ̀, títí kan ìyàwó rẹ̀, ìyẹn Margaret Emefiele, pẹ̀lú àwọn tí wọ́n wà pẹ̀lú ìyàwó rẹ̀. Ṣẹ̀wádìí ọ̀rọ̀ tó ti ń kúrò lọ́rọ̀ EFCC báyìí o, àjọ ICPC àwọn náà tún ti wọ́n ti ń tójú bọ̀ ọ́, nítorí pé wọ́n sọ pé àwọn náà gbé ọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ àjọ ICPC náà ní oṣù kẹrin ní ọdún tí ó kọjá, lórí ọ̀rọ̀ àwọn Sàdátù Ramonu Yaro, níbi tí wọ́n ti wọ̀ wọ́n wá sí ilé ẹjọ́ ní orí ọ̀rọ̀ Emefiele wọ̀nyí. Ẹ wá àwọn ìròyìn yìí lọ́lọ́kan òjọ̀kan, òun náà ni ànáfààní láti mú wá sí etí ìgbọ̀nyín láàárọ̀ òní yìí. Àti mọ́ ọ̀rọ̀ lórí dọ́là, ọ̀rọ̀ lórí àwọn òṣìṣẹ́ ìjọba, ọ̀rọ̀ lórí àwọn gómìnà tí wọ́n ń pè fún ètò ààbò àti ààrẹ fúnra rẹ̀ tí ń pè fún ètò ààbò. A sì ti mú wá fún yín wípé àṣírí ti tú o. Àwọn kan ni wọ́n ti ń ṣèpàdé pẹ̀lú Muhammadu Buhari ní ààrẹ àná láti yọ ààrẹ tí ń bẹ lórí àlééfà, láti yọ ní jìgá kúrò lórí ipò tó wà, láti gbé látẹ̀yẹ. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá. Àdúpẹ́, àdúpẹ́ pé òkú lọ́wọ́ ní títí dọ̀là tá a tún máa pàdé lórí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ́ mi, olómi ọgbọ́n làwọn èèyàn pè mí, Ṣọlá Akéré fi mi ṣọgbọ́n lónìí òní ẹ̀sán wa ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.